Ẹ káàbọ̀ sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Mo kí gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, akú ọdún, akú ìyèdún, ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ó ga jù, ó lẹ́tìkẹ́. Ṣẹ́mi tó bá ti sọ fún yàn pé dẹ́ẹ̀dẹ̀ dẹ́ẹ̀dẹ̀, tí ò bá gbọ́, fúnra rẹ̀ ló máa ṣàṣehàn tí gbogbo ayé máa rí. Ah, kábíyèsí ọba owó adé, ó lẹ́tìkẹ́. Ẹ̀yin bàbá, mo kàn ní kí sáré wá cruise ni, because mi gbọ́dọ̀ gbọ́ kákéwú gbàgòdì sọ ọ̀rọ̀ tó tó yìí. Ah, kí má wàá gbẹ́nu sí mic, gbọ́dọ̀ gbẹ́nu sí o. Mo gbọ́dọ̀ jẹ́ kẹ́yìn èèyàn mọ̀ wípé àwọn tó nímọ̀, tó ní làákàyè, àwọn tó rí wọn pé dáadáa, wọn ò lè máa wò wọn kí ilẹ̀ Yorùbá máa bàjẹ́. Wọn ò ní wò wọn kí ilẹ̀ Yorùbá kó ṣe kí ni, kó bàjẹ́. Ẹ bá mi ṣí ètò yìí fún àǹfààní èyí tẹ́ bá nífẹ̀ẹ́ sí outfit mi. Ẹ wo, ìró àti bùbá ni mo rock. Look at it, this is ìró and bùbá pẹ̀lú wig tó mú. Yes. Ṣé ti rí báyìí? Ẹ wo bí mo ṣe dúró re. Ẹ jẹ́ kí n fi sàlẹ̀ bùbá ìró mi kí n fi hàn yín. Ẹ má fọ́ ọ tẹ́ bá rí ṣòkòtò tí mo wọ̀ sísàlẹ̀ o. Òtútù mú o. Mo wọ socks, mo kà kọ̀pọ̀ sísàlẹ̀ dáadáa o. Òun ni mo fẹ́ kẹ́ rí sàlẹ̀ léèsì mi yẹn. Ṣé ti rí sàlẹ̀? Ẹ ti rí bó ṣe mú? Yes. Mo sáré tó wá ṣò yín lélẹ̀. Ìró àti bùbá lélẹ̀ yìí o. Ṣé tí wọ́n rán àǹkárá tẹ̀ ń wò yìí? Full lace ni, ẹ full stone, sorry, full stone. Òun làǹkárá tẹ̀ ń wò lọ́rùn mi. Ẹ ṣe wò yìí, tẹ́ bá gbọ́ full stone, àǹkárá mix with lace tó gbàsíkì, tó mú. Yes, tó rí ẹ̀ wà ń bẹ̀. Òun ní ṣé wá rí bó ṣe wà yìí? Mo ní ní size 12, size 14. Mo tún wá ní another colour. Ẹ̀yin tẹ́ bá like yellow, ẹ̀yin tẹ́ bá like yellow, another colour wà. Gèlè ẹ̀dẹ̀ tóbi. Ẹ wo gèlè yẹn, wo bí mo ṣe yá fúnra mi. Mo wé gèlè yìí o, wọn ò bá mi wé o. Ẹ wo bó ṣe mú. Yes. Ẹ ìpolówó ọjà ló bá dé. Tẹ́ bá dẹ̀ fẹ́ jewelries tó bold báyìí tẹ́ lè fi gbé, mo ní àwọn jewelries kan bí báyìí. Ẹ̀yin mummy mi, tẹ́ bá lò báyìí, ó kọjá bẹ́ẹ̀. Gold ló máa rò bẹ́ẹ̀ lò, gold ni. Ẹ̀yin náà ẹ wò, ẹ wò wọn, ẹ wo ọmọ, ẹ wo bó ṣe dùn. Ọbẹ̀ tó dùn, owó ló pa, owó kínkínní wá ni. Bó ṣe wà, ṣíkínní money ní ọdún yóò yọ, ọdún ayọ̀ la máa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe birthday, ẹ fẹ́ ṣe photoshoot, ẹ fẹ́ ṣe anything anything, ẹ pè mí. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá lọ fọ́ bank kẹ́ tó ṣe kíni, kẹ́ tó múra, kẹ́ tó look sexy. Ẹ̀yin náà wò mí báyìí sí, ṣé máa yọ lókèrè sí wọn ní big madam lọ́yọ̀ ẹ́? Àfẹni tó bá mọ̀ pé baby of Odùduwà nation ló ń bọ̀ nìkan ló kù. Ẹni tó bá recognize mi ni o pé ah, Lady K, baby of Odùduwà nation ni. Ṣùgbọ́n láìsí yẹn, wọ́n á ní clear road fún màmá ni. Àwọn tí wọ́n bá dá mi mọ̀, owó pọ́kú ló parí ẹ̀. Ẹ̀yin náà mọ̀ pọ́jà Lady K òwọ̀n mi ò dẹ́ ṣe kò gbà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ẹ pè mí. Tẹ́bà tó wá fẹ́ ìró àti bùbá, tó bá jẹ́ skirt and blouse àǹkárá tó gbàsíkì, tó bá jẹ́ gown àǹkárá tó gbàsíkì, tó bá jẹ́ búbù, tó bá jẹ́ kaftan, ìbádẹ́ tó wá máa ń ṣàǹkárá, kó tó wá jẹ́ pé Kampala, kókó jẹ́ àdìrẹ, ẹ pè mí. Tó bá tún wá jẹ́ àwọn materials tó fine, tó mú yes, tó fi rock ẹ nísìn, ẹ pè mí. Tó bá tún wá jẹ́ lace, ẹ pè Lady K náà. Ẹ má dára yín láàmú, ẹ má làágùn jìnnà. Gbogbo ẹ̀yin tẹ́ máa ṣe birthday, ẹ pè mí kẹ́ wá ra aṣọ photoshoot yín kí n tètè bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ dẹ̀ ní party tẹ́ fẹ́ lọ, ẹ̀yin náà ẹ pè Lady K, ẹ jẹ́ kí n múra fún yín. Ẹ ikú ló mẹ́ja kákò. Mo mọ bó ṣe múra fún yàn, mo lè dress fún yín, máa fún yín láṣọ, máa fún yín ní jewelries, máa fún yín ní fine purse tó mú, máa dẹ̀ fún yín ní nice wig tẹ́ máa lò sí. Ẹ̀yin tó bá yẹ pé ṣe lẹ́yìn fẹ́ ṣe irun, ẹ̀yin jẹ́ nǹkan tí ò like àwọn long wig báyìí, máa fún yín ní short wig tó fine, àbí kí n fún yín láwọn dídì. Different different type of wig ló wà. Yẹ tó bá yọ síta nínú gèlè aṣọ yín báyìí, wọ́n á máa check yín out, wọ́n á máa tún yín wò. Gbogbo ẹ̀ wà available. Ẹ má bínú, ọdún wà ń ta, mo gbọ́dọ̀ tajà. Ẹ wá ra ohun tí mò ń ta, ẹ má ní mò ń fi yín polówó. Ẹ ọ̀rọ̀ gidi, ibi tá a bá ti ń ṣeré náà ni òtítọ́ ọ̀rọ̀ àti mọ́ jáde. So now, bàbá Akéwùgbà Gold, èmi ò mọ̀ pàwọn náà máa sọ sọ́rọ̀ tó wà lẹ̀. Nígbà táwa kan sọ wọ́n lẹ́nu wa ń rùn, àbí bẹ́ẹ̀ kọ́? Níṣẹ́ ẹnu wa wà ń rùn mọ́ báyìí o. Ẹnu wa ti mú yes o. Àwọn náà gbẹnu sí mic, wọ́n tẹnu bọ̀rọ̀ o. Ẹ ẹyẹ yọ, mo dúpẹ́ orí ọ̀fẹ́ àtànú tí mo rí gbà. Ẹ́ nígbà tí mo sọ wípé tó bá dé stage kan, Aláàfin Ọ̀yọ́ ò ní rẹ́ni bá ṣe mọ́. Àwọn èèyàn tí ì ṣe nà láì ṣe bẹ́ẹ̀ bá Aláàfin ṣe lọ dọ̀bálẹ̀ fún Emir of Kano, Emir of Ìlọrin, sorry. Ṣe bẹ́ẹ̀ bí bàbá ṣe lọ dọ̀bálẹ̀ fún Emir Ìlọrin, all in the name of wípé wọ́n ṣàfẹ́ bá wọn ṣe by fire by force. Nígbà tí Aláàfin Ọọ̀ni of Ifẹ̀ tó lọ sí ọ̀dọ̀ Emir ìlú Ìlọrin, Ṣe ni Emir ìlú Ìlọrin ṣe ló dìde tó wá kí Ọọ̀ni of Ifẹ̀ tọwọ́tọwọ́, tíyítiyí, ti dọ̀bálẹ̀ ti dọ̀bálẹ̀. Kò ẹ̀ṣẹ̀ ìgbà tí ọba dọ̀tọ̀ mú tó bá ti mọ̀, tó bá ti tẹ̀ báyìí, ó ti dọ̀bálẹ̀ nìyẹn. Tó tẹ̀ dáadáa, tẹ́yẹ̀ yẹn kákò ẹ́, tó bá ìtàn ẹ̀ dọ́gba, ó ti dọ̀bálẹ̀. Ṣùgbọ́n look at Aláàfin Ọ̀yọ́. Program tí mo ṣiṣẹ́ ní December 30, mo sọ bẹ́ẹ̀ o, mo sọ bẹ́ẹ̀ o. Gbogbo ohun tí mo sọ nínú iṣẹ́ yẹn sì ló ń ṣe yìí o. Nísìnyí mo sọ pé tó bá dé stage kan, Aláàfin ò ní rẹ́ni kankan bá ṣe mọ́, kò ní rẹ́ni kankan bá ṣe mọ́. Àwọn Fúlàní ní òmò bá ṣe àtàwọn bá ìgbèríko. Aláàfin ti wá dẹni tó lọ dọ̀bálẹ̀ ẹ àìdúdọ̀bálẹ̀ fún emir ìlú Ìlọrin. Emir ìlú Ìlọrin wá jókòó báyìí. Mo tún wá mọ̀, mo wá zoom fídíò yẹn, mo wá short, mo wá screenshot ẹ̀. Àṣé gbogbo bí Aláàfin ṣe sọ̀rọ̀ wà láìtàlá, emir ìlú Ìlọrin ó sùn lọ ní ìjókòó ní. Ẹ lọ wo fídíò yẹn, kẹ́ zoom ẹ̀. A máa gbé wá ṣì máa wá sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn èèyàn tí rí mi ní ìrìn aláṣejù ní mi ìṣe fẹ́ máa sọ̀rọ̀ lórí jẹ́ pé àwọn tó bá ti ń sọ òtítọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Aláàfin àti ilẹ̀ Yorùbá bí ò ṣe ní bàjẹ́, èmi Àyọ̀ká máa gbé wá, máa gbé wá. Ẹ wá jọ, gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, ẹ wo ti ìfẹ́ tí mo ní sí ilẹ̀ wa, sí ìran Yorùbá, ẹ bá mi share ètò yìí. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ẹ atabára alẹ́, atabára oko, ẹ bá mi pè wọ́n gbòòrò ayé. Odùduwà nation, no going back ni. Ó yẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu bàbá Akéwùgbà Gold. Ó yá, ẹ gbóhùn sókè sà. Ẹyọ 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 kọ́ lè mẹ́ni tó ń sọ̀rọ̀. Ẹ pé mo dùn gan lẹ́nu jọ́ mẹ́ta ẹ ọdún là ń ṣe ẹ.
Bàbá mi ẹni tàn kẹ́ ẹ lè mọ̀ wípé ọmọ yín ní sọ̀rọ̀.
Ṣé lọ́ máa kọjá wa tó máa display ọjà fún yín? Láti ní ká display àbí jewelries àbí wig àbí fìlà àbẹ́ja.
Ayé obìnrin léèrè pé kí láǹfààní òye tẹ́ fi wọ́n jẹ. Ẹ lọ sẹ́sọ̀kòtò ẹ̀yin méjèèjì, ACSC nílùú méjèèjì, ó tì yàn lójú náà. Ṣé ẹ lè fi Ilé Ifẹ̀ wé Òṣogbo ni? Ṣé ẹ lè fi Ilé Ifẹ̀ wé Ẹdẹ? Ṣé ẹ lè fi Ọ̀yọ́ wé Ìbàdàn? Ṣé ẹ lè fi Ọ̀yọ́ wé Ìjẹ̀bú Òde?
Wọ́n dẹ̀ fa ọ̀tẹ̀ fa ọ̀tẹ̀.
Ìlú ẹ̀yin méjèèjì ò develop. Opportunity nìyí fún yín o láti gbé ìlú yín dìde. Ẹ wà kánná márùn méjèèjì lọ́rùn. Ẹ wà kánná, ẹ wà mọ́ kí ló kọ rẹ̀ yárí, ẹ wà mọ́ náà lọ́rùn. Káwá tù yín ṣe. Ẹ wà èékánná, ẹ wà mọ́ Ìlàjì Farm lọ́rùn. Bí Ìlàjì Farm bá ṣe company tó worth 10 billion, kọ̀mọ̀kùn náà kankan. Ẹni tí ọba mọ Dọ̀tun Jubril, olóyè Dọ̀tun Jubril Sanusi, kó sọ pé wọ́n dá àyàn mọ́. Ọkùnrin pọ̀ lọ́kùnrin, gbogbo wọn lèmi súnmọ́. Mo súnmọ́ bíi Tinubu, mo súnmọ́ Ìlàjì Farm, bàbá dáadáa, mo súnmọ́ almost everybody. Kí ni tí mo sọ débẹ̀? Àwọn alágbára lọ́nà kò lè yín lọ́wọ́ ìlú méjèèjì. Àwọn ọba yín tójú bọ̀ ẹ, ọ̀kan lọ́mọ Oòduà, ọ̀kan lọ́mọ Yorùbá land, ẹ̀yin lẹ́mọ̀. Bóòlù àláfíà ó ṣèjọba nílẹ̀ Yorùbá ńlọ́kàn wa o. Ẹ̀yin méjèèjì, Kùránì kọ́ àwa mùsùlùmí pé sabiqu ila magfiratin min rabbikum wa jannati arduha samawati wal ard. Ẹ ṣe competition lórí bẹ́ẹ̀ ṣe wà lìjẹ́nà. Ẹ̀yin méjèèjì, ẹ ṣe competition lórí bí ìlú yóò ṣe dá. Ẹ ṣe competition lórí bí ilẹ̀ Yorùbá ó ṣe dá. Ẹ ṣe competition. A gbọ́dọ̀ gbúrò kí Fúlàní tàbí bandit kan kó tó wọ̀lú kankan mọ́ lásìkò yìí. Ẹ̀yin méjèèjì, ọ̀dọ̀ ọwọ́ yín dáadáa, ẹ wà connected sómókè.
Màá sọ ọ̀rọ̀ kan fún wa tá a bá ti gbọ́rọ̀ bàbá Akéwùgbà Gold tán, tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ̀ tó ṣe pàtàkì.
Bẹ́ẹ̀ ṣe fi àwọn alágbára Ministry mélòó lẹ gbé wọ̀lú?
Ẹ̀jẹ̀ ká gbọ́ bàbá tán.
Industry ìjọba àpapọ̀ mélòó lẹ gbé wọ̀lú? Federal university mélòó, federal technology mélòó lẹ gbé wọ̀lú? Ẹ dákẹ́ fi ìbálẹ̀. Ayé bọ̀ wá bí yín léèrè.
Ọ̀rọ̀ gba jáná sí i.
Ọmọ ìlú yín mélòó? Ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọba méjèèjì yẹ ìsí ọba ìlú yín nìkan o. Ọba ilẹ̀ Yorùbá ni. Ọmọ ilẹ̀ Yorùbá mélòó ilẹ̀ kó wọ ministry?
Láti gbé tálàfin ti dé.
Ọmọ ilẹ̀ Yorùbá mélòó ilẹ̀ kó wọ custom? Ọmọ ilẹ̀ Yorùbá mélòó ilẹ̀ kó wọ immigration? Ọmọ ilẹ̀ Yorùbá mélòó ilẹ̀ kó wọ oil sector, ẹ̀mí Nàìjíríà gẹ́gẹ́gẹ́gẹ́? Èèyàn mélòó lẹ donate síbi tẹ́ ti wọ epo? Èèyàn mélòó lẹ promote tẹ́ ẹ lè fọkàn balẹ̀ pé wọ́n sọ lágbájá dé èèyàn láyé? Èèyàn mélòó lẹ ti sọ de èèyàn? Ẹ account ẹ̀ fáwọn àtàgbẹ̀ láyé, ẹ tún account ẹ̀.
Ẹ bí wọ́n ti lóko ẹ̀tẹ́ báyìí, ó ti di ẹ̀tẹ́. Ẹ má jẹ́ jòkó, ẹ jẹ́ lọ kọjá wà kí máa display lọ́jà. Ẹ má jẹ́ nǹkan jòkó kí máa wò bí ajá mi ló pa.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olórí Yorùbá kọ́ ni mo bá wá, òdodo ọ̀rọ̀ ni mo wá sọ. Bẹ́ẹ̀ bá ń bára yín jà, tẹ́ ẹ bá.
Mo sure of one thing, kò sẹ́ni tó ready láti bá ọ̀fẹ́ ní kejì náà, ẹ̀yin méjèèjì o, torí ẹ̀yin méjèèjì lẹ́ni claim tẹ̀ dúró
Ẹ wá aṣọ yìí fún daddy yìí o.
Lọ́dọ̀ tèmi, mo mọ ibi tí màá lọ. Lọ́dọ̀ tí ìwọ náà mọ ibi tó lọ.
It's for dad.
Lẹ́rìí nǹkan tẹ́ ń fẹsẹ̀ tẹ̀. Ṣé kìí ṣe pé ìjọba gangan lè sùn tí ń dà
Ó wá ní lóríṣiríṣi. Alápá kékeré wà, alápá gígùn wà, different different design.
Pẹ̀lú àwọn táàrí tí ń lọ tí wọ́n, ṣé kìí ṣèjọba gangan ní nílò divide and rule tactics? Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀yin bàbá méjèèjì, ẹ lọ sùn, ẹ ronú kí lẹ lè ṣe. Ẹ pe àwọn tẹ́ ẹ fi joyè, kí lẹ fẹ́ ṣe fún mi, kí lẹ fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá. Ó ṣe pàtàkì nínú ayé. Kí n tó lọ, ẹ jẹ́ fi parí ẹ̀. Ẹ wo ìtàn Nábì Sulaiman alayhi salam.
Salatu wassalam.
Ẹ wo wàhálà tó kóra ẹ̀ sí nítorí pé ó fẹ́ fẹ́ Balkis. Ṣé Sulaiman náà ò níyàwó lé? Ẹni títà kọ yí pé ó ní ìyàwó tó pa àwọn kan 100 lónìí, àwọn kan ní kò tó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹ nọ́mbà ìyàwó ẹ̀kọ́ ló kàn.
Ẹ bó ṣe fine.
Ẹni tó ti lọ́lá, tó ní gbogbo ẹ̀, ó wá gbúrò pé obìnrin kan bẹ nílùú kan. Wúdiwúdà lọ́wọ́ aṣòfófó fún pé òun rí ìlú kan tó tóbi.
Wọ́n ní téèyàn tó tóbi, Wọ́n ní téèyàn tó kéré.
Gold ni wọ́n fi sọ̀rọ̀ ajé bẹ̀. Ọmọ obìnrin ní sọ̀rọ̀ àwọn obìnrin tí wàá sọ̀rọ̀ àwọn èèyàn, ọmọ kékeré lọ́kọ̀. Ó ní wàlá àrísùn àrí. Ó ní àga ọlọ́, ó ní àga tí fi ń jókòó, àga ọlá, gold ní gbogbo ẹ̀, 19 karat ní gbogbo ẹ̀. Kò sí ọba tó wà láyé tó ní wàgà.
Allah.
Ìyẹn ló wọ Sulaimana lójú tó fi ní ká lọ invite ẹ̀ wá fún un. Òun fẹ́ gbà lálejò, ó invite ẹ̀, ó dẹ̀ wá bá. Ẹ wá dúró owó tó náà, ẹ lọ́ọ́ kanu sọ́ra tó sábà. Ẹ wá dúró owó tó náà torí wọ́n fẹ́ gbàlejò Balikis. Ó ṣe débi kọ́ tẹ́ gíláàsì sílẹ̀, gbogbo ibi tí Balikis ó gbà kọjá, inú gíláàsì ló gbà kọjá. Ó rò pé inú swimming pool ló ń fẹ́ tẹ̀lé, ló fi ká sọ sókè bí Kùránì sì sọ. Kí ni reason tí Sulaimana fi ṣe wàhálà tó bá? Wọ́n fẹ́ annex ìlú ẹ̀ mọ́ tiẹ̀ ní, wọ́n fẹ́ kí ìlú òun tóbi, kò fẹ́ ká máa dárúkọ ìlú kan kó tó tóbi jù lú òun lọ. Ọwọ́ afẹ́ ọba ìlú yẹn níyàwó. Nígbà tó ti wà lọ́dà rẹ̀, ìlú méjèèjì ti lẹ́yọ̀ kan ìtọ́fẹ́ àti ìlú òun yẹn lọ. Ẹ wo sacrifice torí ọmọbìnrin yìí náà lọ́la fi wọ́n lọ́wọ́ Sulaimana.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ aṣọ New Year, ẹ pè mí o. Fearless, wọ́n deliver fast fast, 3 days ni.
Instrument tó jẹ́
Fearless máa deliver fún yín. Post office là gbọ́dọ̀ try lásìkò yìí.
Méjèèjì, mi ò ní ẹ kó ìyàwó jọ, ìyẹn kọ́ ni mo sọ. Gbogbo àwọn tẹ́ fi ń joyè, bí ìgbìyànjú fẹ́ yàwó náà ni o. Ẹ honour wọn, ẹ jẹ́ káwọn náà honour yín padà pẹ̀lú greatness ìlú yín, pẹ̀lú greatness ilẹ̀ Yorùbá, pẹ̀lú àlàáfíà ilẹ̀ Yorùbá. Gbogbo tí dàwọn làwọn ilẹ̀ Yorùbá, kí Tinubu ó tó parí first term, ẹjọ́ sọ. Ẹ sọ fún àwọn méjèèjì kan gbé síwájú ọkọ wọn, kan gbé síwájú bàbá wọn, kan yanjú ẹ̀ kíá. Bí bẹ́ẹ̀ kọ́, kí wọ́n wá padà sọ yín lẹ́nu o. Ìsọlẹ́nu wo ni ó mú wá? Yorùbá máa ń pòwe. Yorùbá ní asúfèé yàgbàdo, ó farajọ lè, ó farajọ lóko. Ẹni tí ń jí àgbàdo alágbàdo ya tí wọ́n ń súfèé. Bọ́lóko bá ka mọ́lẹ̀, á ní mi ò jí ayé pa mí nì. Orí pé mo súfèé. Bọ́lóko ọ̀bá ka mọ́lẹ̀, ọba tiẹ̀ lọ́nu. Àti pé gúgúrú jọ, téèyàn bá yan gúgúrú jọ lọ́wọ́ èèyàn, ìgbẹ́nu dákẹ́, èèyàn máa kọrin ni. Ká lè bá a mọ̀ pé ò tí ì jí gúgúrú jọ jẹ. Ẹ̀yin bàbá méjèèjì, wàhálà tẹ́ ń fà, kò sẹ́ni tó lè parí àfọlọ́. Ẹ má jẹ́ kí wàhálà yẹn kó bá ìgbéga ilẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kó kó bá ìgbéga ìlú ẹnì kọ̀ọ̀kan yín. Àsìkò tẹ́ ń bẹ níjọba, ẹ lọ wọ́nà bí ìlú yóò ṣe great. SNCT, SNCT, SNCT tí ò ní kankan láti show for it. Ẹjọ́ ní kúrò nílé Ifẹ̀, kí ló kù tẹ̀ fẹ́ ṣò lẹ́gbàá tó sọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lóko?
Allah.
Ẹyọ ọ̀rọ̀ Aláàfin kúrò lórí ọ̀rọ̀ Ọ̀yọ́, kí ló kù tẹ̀ fẹ́ ṣò? Bẹ́ẹ̀ bá tó tó yìí, bẹ́ẹ̀ bá tó sọ yunifásitì ìmọ̀nà aláyẹ̀dẹ́ ni. Tó bá wá rí bẹ́ẹ̀, eléyìí tí mo wí, mo bẹ̀ ẹ̀yin bàbá méjèèjì, ẹ wọ́n náà àlàáfíà o, ẹ wọ́n náà bílẹ̀ Yorùbá sì tó. À ń fi ní ìjòyè lọ́tún lọ́sì yìí, tó bá pọ̀ jù báyìí lọ, ará yóò padà sọ yín lẹ́nu. Wọ́n á ní tara yín lẹ̀ ń wá, ẹ̀ wá ìgbéga ilẹ̀ Yorùbá. Ará yóò padà sọ yín lẹ́nu pé àsìkò tí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá náà ní méjèèjì fi yàn jù yìí. Àwọn tẹ́ ẹ̀jẹ̀ fi joyè lódodo, àwọn tí wọ́n lè bá yín ṣẹ́gun àwọn tí wọ́n pa ìran Yorùbá lọ. Tó bá wá rí bẹ́ẹ̀, make haste while the sun is shining. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Yéé.
Gbọ́nà yẹn náà ara ẹ̀ ni. Ẹ wá jẹ́ kí sáré sọ̀rọ̀. Come in. Ẹ ká sọ sá o. Yes, ẹ má bínú. Ìkọ́nà àwọn fans lọ wá kí mi and I'm happy láti rí wọn. Mi ò mọ̀ wọ́n, ṣùgbọ́n wọ́n mọ̀ mí, wọ́n dìde wá kí mi. Náà ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ọ̀rọ̀ tí mò ń sọ lọ, ní on the 13 mo ṣe program. Mo ní àwọn bàbá wa méjèèjì yìí, ìyẹn December 13 yìí ni o. Mo lẹ́yìn méjèèjì, tí ẹ bá pe ìpàdé àlàáfíà, ẹ jọ deliver ilẹ̀ Yorùbá kúrò nínú ìgbèkùn. Mo sọ bẹ́ẹ̀. Mo nírú bàbá Ọ̀ọ̀ni àti bàbá Aláàfin, wọ́n á lọ sàbújá, wọ́n á jọ pera wọn lórí aago láìsí ẹnikẹ́ni níbẹ̀. Wọ́n á jọ ṣe meeting pé ṣẹ́rí fìlà mo ní ní colour colour lóríṣiríṣi, ó dẹ̀ fine gan, but kò ń fẹ́ dúró lórí kinní ike yẹn máa ń yọ̀. Mo ní àwọn méjèèjì, wọ́n á lọ sí ọ̀dọ̀ bàbá làbújá, wọ́n á sọ̀rọ̀ bí ilẹ̀ Yorùbá ṣe máa gba ìtúsílẹ̀. Mo ní ohun tó yẹ kí Aláàfin àti Ọ̀ọ̀ni ṣe ni. Ẹ̀yin èèyàn, ṣẹ́rẹ́ yìí tẹ́ bá ń support Aláàfin, mo fẹ́ kẹ́ mọ̀ pọ́ ọmọ Ọ̀yọ́ ni mí o, ṣùgbọ́n mi ò ní bá wọn sí níbi àbòsí. Ṣẹ́rí pẹ̀lú ìgbésẹ̀ tí Aláàfin gbé, ó jẹ́ kí n mọ̀ wípé Aláàfin ń wo program mi. Òun ló fi jẹ́ pé gbogbo nǹkan tí mo sọ nínú program on the 13 yẹn, Aláàfin ṣe. Aláàfin wá gbéra, ó wá lọ sí ọ̀dọ̀ Emir ìlú Ìlọrin. Fídíò yẹn ti wà lọ́wọ́ mi o, mo sì máa wá sọ̀rọ̀ lórí ẹ̀. Live show dẹ̀ ni máa fi ṣe calling show. Kẹ́yìn ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ọmọ ọkọ tẹ́ kì í ṣọmọ àlè, kẹ́ bá wa sọ sí i. Nígbà tí Aláàfin dọ́dọ̀ emir, ẹ bi mí pé speech wo ló give níbẹ̀. Wọ́n ní àwọn wá bá emir ìlú Ìlọrin ní orúkọ gbogbo ọmọ Ọ̀yọ́, ọmọ Yorùbá. Wọ́n tẹ̀ fi gbogbo ọmọ Yorùbá sí ọkọ̀ ní orúkọ gbogbo ọmọ Ọ̀yọ́ àti àwọn ọmọ Yorùbá tó wà nílùú Ìlọrin, bí àwọn ṣe jọ máa fi ọwọ́ sowọ́pọ̀. Ṣẹ́yìn level tí Aláàfin ń lọ yìí, ibi tí máa jòkó sí ni Bíbélì ti sọ ní kí nínú ọ̀rọ̀ wọn Ọlọ́run kò ní lọ láláìṣẹ, wípé bí àwọn ṣe máa sowọ́pọ̀ láti protect ilẹ̀ Yorùbá. Wàláì, gbogbo bí Aláàfin ṣe ń give speech, máa gbé fídíò wá fún yín, mo ti download ẹ̀ sọ́wọ́. Emir àṣebáyé, ẹ gbọ́ bí emir ṣe ṣe rè. Mo tún zoom ẹ̀ àpẹ, am I seeing double? Aláàfin give speech, you are sleeping. Mo tún screenshot. Ó fi hàn wípé ọ̀rọ̀ Aláàfin ò ta létí emir ìlú Ìlọrin. Ó kọ̀ welcome wọn ní pé ṣebí wọ́n ló fẹ́ wá, máa bọ̀. Mo wá nígbà tí ọlọ́mọ tún wá ṣe, mo wá rí fídíò ìgbà tí Ọ̀nìrìṣà, tí bàbá lọ sí ọ̀dọ̀ emir ìlú Ìlọrin. Wọn ò bí emir rẹ̀ kò díjú. Ọọ̀ni of Ifẹ̀ ò tí dọ́dọ̀ ẹ̀ tó ti dìde sókè, tó ti gbọ́wọ́, tó ti ṣe báyìí. Ṣùgbọ́n Aláàfin débẹ̀, bí emir ṣe jòkó nì. Wàláì, fídíò wà, ẹ̀yin yẹn bá ṣí ẹ̀ṣọ́ yìí o. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Mèsì, tí Aláàfin bá tẹ́, wọ́n á bi gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ léèrè. Báláàfin bá ṣe bẹ́ẹ̀, tó bá ba ìrìn àjò yẹn jẹ́, gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ ló máa bì. Kódà tó bá ṣe ń ka àwọn ọmọ Ọ̀yọ́, wọ́n ti ka Lady K náà mọ̀. Ní ìkóríta tí wọ́n ń gbọ́rọ̀ yìí lọ, emir àwa jókòó báyìí títí títí táláàfin fi débẹ̀, táláàfin fi lọ ṣe báyìí. Ẹ ṣáà mọ ẹ ṣe bí Aláàfin ṣe lọ ṣe nìyẹn. Aláàfin tán ní kì í dọ̀bálẹ̀ kíyàn, kì í tẹ̀ kíyàn. Fídíò wà o, picture wà o. Ẹ tẹ̀jẹ́ máa ń gbé picture sí, picture nìyẹn tí Aláàfin lọ tẹ̀ lọ kí emir. Ó tún wá ń give speech, emir ṣe báyìí, ó sùn lọ. Nígbà tó give speech tán, ìkànnì àwọn ọmọọṣẹ́ emir tó ń ṣe jánọ́sì, tó ń túmọ̀ èdè, ìyẹn ló gba mic, ló sọ̀rọ̀. Nígbà tó sọ gbogbo tó máa sọ tán, wọ́n ní k'Emir sọ̀rọ̀. Emir ṣe bísímìláì, àdúrà àṣekágbá ló ṣe.
Kò sí sign of wípé ó fi ayọ̀ àti ìdùnnú. Ọmọ Yorùbá adẹ́nba balẹ̀ Yorùbá jẹ́ lọ díẹ̀díẹ̀. Kò sí sign ayọ̀ àti ìdùnnú tó fi welcome Aláàfin Ọ̀yọ́. Kò sí sign ayọ̀ àti ìdùnnú kankan kankan ni mo pè é. Ẹ gbọ́ mi, kankan ni mo pè é. Yàtọ̀ sí gbogbo àwọn èrò èrò tó kún bẹ́ẹ̀, body language Emir ìlú Ìlọrin, ó fi wọ́n wípé wíwá yẹn kò ní meaning sí. Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ lọ síbẹ̀, ẹ wá wo speech tó wá give níbẹ̀. Ṣé Emir of ìlú Ìlọrin ni mo ní kẹjọ ṣe meeting, kẹ lọ bá kẹjọ ṣèpàdé bẹ́ẹ̀ ṣe máa deliver ilẹ̀ Yorùbá kúrò nínú ìgbèkùn, àbọ̀ Ọọ̀ni of Ifẹ̀? Mo tún sọ nínú program yẹn, mo ní tó bá yá, Aláàfin ò ní rẹ́ni bá ṣe mọ́, àwọn ọba ìgbèríko àtàwọn Fúlàní lọ́mọ máa bá ṣe. Aláàfin wọn sọ wípé ìkọ̀kọ̀ náà làwọn àti Emir ìlú Ìlọrin, àwọn jọ nira àwọn ní ẹjọ́ gbogbo ilẹ̀ Yorùbá tó kù nǹkan o. Aláàfin, hey hey, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ bá ní àròjinlẹ̀, ẹ rí ọ̀rọ̀ mi bí ọ̀rọ̀ ọlọ́gbọ́n. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún ní jẹ́ ẹlẹ́tanú, ẹ rí ní ìrí ọ̀rọ̀ ọlọ̀tẹ̀. Tó bá yá, òtítọ́ máa fojú hàn. Bóyá ọ̀rọ̀ ọlọ̀tẹ̀ ni, bóyá ọ̀rọ̀ olóòtítọ́ mo sọ. Ẹ wá ra fìlà. Ẹ̀yin mummy mi tí ẹ bá fẹ́ ra aṣọ, àtẹ̀yin daddy mi tí ẹ fẹ́ lò fún New Year ní Amẹ́ríkà, mo promise yóò máa débẹ̀. FedEx máa gbé débẹ̀ 3 days, 3 days FedEx máa gbé síbẹ̀. Ẹ tètè order sí Friday tó jẹ́ Boxing Day 26. FedEx làwọn máa open, wọ́n máa open, wọ́n á dẹ̀ gbé wá fún yín before Wednesday. Aṣọ yín máa dọ́dọ̀ yín before Wednesday, ó máa dọ́dọ̀ yín. FedEx ò ṣeré lọ́wọ́ yìí. Mo like ìsọwọ́ tó fi service for this year. Wọ́n service dáadáa. Wọ́n ti mọ̀ pé ẹrù ti máa pọ̀ gan ní post office, ẹrù wọn máa delay. Àwọn ṣe tí wọ́n fast fast. Mi mọ bọ́ ṣe ń ṣe o. Ó shock mi. Tẹ́ bá gbọ́ shock eléjò, òun ni FedEx ṣe this time around. Àwọn tó bá kú ṣe dáadáa, èmi kò kí lókè mi. Nígbà àwọn UPS ní kí n fò kí n nìṣó pẹ̀lú àwọn customer mi, ṣé mi pariwo lórí social media? Èmi á sòótọ́. So gba yín tẹ́ bá fẹ́ ra aṣọ ọdún, ẹ pè mí. Ẹ fẹ́ ra àwọn ẹja tẹ́ máa fi sebẹ̀ níjọ́ ọdún, àwọn ẹja ńláńlá, àbẹ́ fẹ́ ra irú, ẹ̀gúsí, ẹ fẹ́ ra epo pupa, ẹ fẹ́ ra àwọn edé, àwọn edé ńláńlá bákìtìbákìtì, gbogbo ẹ̀ ló wà. Ẹ pè mí, màá bá yín tètè lọ gbé fún FedEx, wọ́n á bá yín gbé. Kódà according to wọn gan náà, máa ṣiṣẹ́ lọ́ndì 24, wọn náà máa ṣiṣẹ́ 24, ẹ ní 25 jàre. Wọn làwọn máa ṣiṣẹ́, wọn làwọn máa open 25, ọkọ̀ máa tètè close ní. So ẹ̀yin tó bá fẹ́ rajà, ẹ tètè pè. Bẹ́ẹ̀ bá ṣe wo fídíò, ẹ̀jẹ̀ máa bá mi share nínú ìkọ̀ṣẹ́ ayé yín o. Ẹ ìmọ̀ta ò ní ṣe lórí ayé yín, ẹ̀ ní ṣubú fọ́tayọ̀. Ẹ má wàá gbàgbé láti wá bá mi ra aṣọ. Ṣẹ́yìn àwọn fìlà wà ní oríṣiríṣi lóríṣiríṣi. Tí mi ò bá display ní ìtẹ́ bá like, tẹ́ dẹ̀ fẹ́ ra fìlà, ẹ má wàá rò bóyá kò sí èyí tẹ́ fẹ́. Mo ń sọ fún yín wípé ó wà. Ẹ pè mí, àjọṣe video call, màá máa fi wọ́n hàn yín, màá máa show yín ní sample wọn one by one. Tó bá dẹ̀ jáwọ́ jewelries ilé ẹrù náà ni, ẹ pé Lady K. Àwọn ilé yóò ṣe tó ń jẹyàn lọ́rùn o. Àwọn jewelries tó mú yes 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 tó gbá ski lélẹ̀, ẹ pè mí, màá bá yín send ẹ̀. Tó bá lè yẹ pé àwọn earring nìkan lẹ fẹ́, àbáwọn fancy ring tó fine dáadáa, tó jọjú ní gbèsè, gbogbo ẹ̀ ló wà available. Tó bá lè jẹ́rọ àti bùbá tí mo lò yìí náà ni, I have it in sizes. Mo dẹ̀ ní another colour yàtọ̀ sí this colour. Colour yìí náà dẹ̀ wà ní sizes. Ẹ pè mí. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kí ló dé? Ṣé mo ṣẹ̀yìn ní? Ẹ fún mi gift ọdún, ẹ fún mi gift ọdún. Kí lẹ̀ṣẹ̀ mi? Ta ni mo ṣẹ̀? Ṣé báwa ni gbogbo yín ti yẹwọ́ lọ́rọ̀ mi torí mo ti ń ṣiṣẹ́ àbí? Kódà báyìí, kódà báyìí, Dangote gan máa fún ní gift ọdún. Ká má wàá tí wàá sọ èmi. President Bola Ahmed Tinubu máa gba gift ọdún. Ká má wàá tí sọ tèmi. Ẹ̀yin fans mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin bàbá mi, ẹ fún mi ní gift ọdún náà. Ìyá mi alálùbáríkà kan, àwọn ti fún mi ní 25,000, wọ́n ní kí n fi ṣọdún. I was so happy. Inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ rò bí mílíọ̀nù lọ gbélé mi lọ́wọ́ ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ send gift ọdún sí mi, mo wà available o. Tẹ́ bá ra mọ́tò fún mi, màá gbà. Òtútù yóò dẹ̀. Ah, mo dẹ̀ ju content lẹ̀ táwọn èèyàn máa fi bú mi. Anyways, kò sí wàhálà. So ìtẹ́ bá fẹ́ fún mi, màá fún yín ládírẹ́sì tẹ́ bá bá mi gbé wá o. Mo ti ṣe G1, mo ti pass o. Ẹni tó bá ṣe G1, tó bá ti pass, ó ti lè drive ní ìlú yìí. Ó kọ́ ní level tó lè drive dé ní G2 gangan ní the main the main. So mo ti pass G1.
So ẹ̀yin tí a fẹ́ ra mọ́tò fún mi, mo wà nílé. Ẹ má dẹ̀ gbàgbé, February 2nd ní birthday mi. So èyí tó bá yẹ mọ́tò lẹ́ máa fi ṣe birthday gift fún mi. Welcome to Canada. Mo wà available. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ojú òní tiwa, ọdún ayọ̀ la máa ṣe lágbára Ọlọ́run. Ẹ bá mi share ètò, ẹ bá mi like, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ẹ má dẹ̀ gbàgbé, gbogbo ẹ tẹ́ bá fẹ́ ra àwọn nǹkan tẹ́ máa fi ṣe ròyìn, ẹ fẹ́ braid ni, ẹ fẹ́ ṣe àwọn braid oní coils yẹn, àwọn expression tẹ́ lè lò, ó wà available láti fi ṣe ròyìn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.